Tipẹ́tipẹ́. Ó ní, "KP, kí ló dé tẹ́ ṣe fẹ́ fiṣẹ́ sílẹ̀?" Ah, ẹ̀rù ń bò òun fún mi o. Mo ní màá fiṣẹ́ yìí sílẹ̀ o, mo fẹ́ máa lọ ta foodstuff. Ah, ó ní, "Èló lẹ fẹ́ máa pa nínú foodstuff?" Ah, mo ní mo máa ti ṣe plan mi sílẹ̀ pé mo ti fètò sílẹ̀ o tí màá fi lọ ṣiṣẹ́ yẹn o. Ah, ó ní pé òun ò tí fẹ́ kí n fiṣẹ́ sílẹ̀, kí n sì máa forí tì. Ah, mo ní láìsan salary oṣù 6 fún wa. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ máa lọ fún field work ní Port Harcourt, ní Owerri, outside Lagos. Wọn ò ní fún mi lẹ́tọ̀ọ́ mi, mo dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n máa fún wa lówó ká fi execute iṣẹ́. Ṣùgbọ́n owó tó jẹ́ ti tèmi, tó jẹ́ tèmi,
Wọn ò ní san.
Wọn ò ní san fún mi. Ah, kò jẹ́ gbé mi lára mu, family wà lé gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Bí mo ṣe fiṣẹ́ yìí sílẹ̀ nìyẹn mà. Mo fiṣẹ́ yìí sílẹ̀ o, as in mo díẹ̀ ẹ mọ̀ tó bá sọ pé èèyàn fàyà rán nǹkan, mo fàyà rán. Mo wá mi ò nígbà yẹn mi ò wá lówó. Ó wá lọ́rẹ̀ẹ́ mi kan, mo wá sọ fún pé ó máa yá mi ní 60,000 wípé mo fẹ́ fi ra foodstuff, pé mo fẹ́ máa tà, pé mo dẹ̀ mọ̀ pé láàárín oṣù kan mo máa dánwó ẹ̀ padà fún. Ah, rẹ̀ ní mo ní bẹ́ẹ̀ ni o. Bí mo ṣe pe mọ́mì mi nìyẹn o. Mẹ́wàá ibi tèmi dẹ̀ ti wá, Ògùn State tí mo ti wá, Ìlaró ni mo gbé dàgbà. Àmọ́ Abẹ́òkúta ni mí, but Ìlaró yẹn la gbé, mo gbé dàgbà. Nǹkan cheap, nǹkan àwọn èèyàn máa wá láti oko tó máa wá ń ta nǹkan oko. So mo wá ṣáà sọ fún mọ́mì pé mo fẹ́ ra ọ̀fadà. Mo ṣáà list àwọn foodstuff tí mo fẹ́. Mi ò fẹ́ gbogbo ẹ̀, mo fẹ́ ní specific niche mi, which is that ọ̀fadà rice, torí mọ̀ pé oríṣiríṣi rice wá fún wa lẹ́kọ̀ọ́, wọn máa sọ fún wa pọ̀ ọ̀fadà ni mo kàn máa yín mú pé èmi tó yẹ pé mo ti ń bọ̀, màá ra ọ̀fadà gidi. Mo ní màá dẹ̀ create WhatsApp group. Gbà yẹn WhatsApp ti wà. Mo ní màá create WhatsApp group, gbogbo àwọn tó jọ̀rẹ́ mi láti jọ ṣiṣẹ́ níbì kan rí, wípé màá wá sórí platform yẹn, báwọn ló máa jẹ́ first customer mi. Bí mo ṣe máa ń ṣe ni pé èmi ò kí ń wọ̀n ní pé measurement ike o, mo kàn máa ń ṣe kilograms. Máa ṣe 5 kg, máa ṣe 10 kg, máa ṣe 25 kg. So bí mo ṣe ṣe nìyẹn, nítorí pé nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀, mo ní àwọn tí mo fẹ́ service lọ́kàn. Ìfáwọn ẹ pé wọ́n máa rán pé, ah, dìríkà mélòó ló wà nínú ike ọ̀dà kan? Ẹ̀yin kọ́ ni àwọn tí mo fẹ́ service. Àwọn tí mo mọ̀ pé wọ́n máa value nǹkan tí mo fẹ́ ṣe, bí mo ṣe ń go all the way láti lọ get original àwọn nǹkan yẹn wá fún wọn, àwọn ni mo fẹ́ service. So mo ṣáà ṣe brand, mo ṣe branding, mo ṣe sticker tí màá fi sí gbogbo ẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ foodstuff nìyẹn o. Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ foodstuff, mo ṣe foodstuff yẹn bóyá bí ọdún kan. Àwọn tó jẹ́ bí ọ̀gá mi níbi iṣẹ́ tá ti jọ ṣiṣẹ́, bóyá àwọn tí mo ti fi iṣẹ́ sílẹ̀, wọ́n máa ra nǹkan lọ́wọ́ mi. Bàbá kan mi máa sọ pé kí n gbé àpò gàrí wá, àpò rice, àpò ẹ̀wà, fáwọn fẹ́ fi ṣe benevolence fáwọn èèyàn ní church wọn. Ah, ó tiẹ̀ lóbìnrin kan, ọ̀gá mi ní níbi kan tí mo ti kọ́kọ́ ṣiṣẹ́ rí, kò sí gbogbo nǹkan tí mo ṣe tí ò kì í support mi.
Olúwa ṣeun.
Gbogbo tí mo wà tí mo máa ń ṣe ló ti máa ń patronize mi fún gbogbo nǹkan tí mò ń ṣe. So nígbà tó wáyá, multi-level marketing fún foodstuff kan wá ṣẹlẹ̀. Level wọ́n máa sọ pé wọ́n máa kó àwọn product wọn jọ, wọ́n sọ pé rà níye báyìí báyìí. Ah, kíní yẹn wá ń jẹ́ kí àwọn èèyàn lọ lọ́dọ̀ mi, nítorí pé àwọn èèyàn wá rí opportunity láti ra nǹkan in very bigger quantity and in bulk. Ó dẹ̀ pay wọn bẹ́ẹ̀. Ah, àti pé mo rí i pé, ah, àwọn wàhálà tí máa ń ṣe lórí kíní owó ní agbára. Mo máa ṣata àwọn míì aláwọ̀ fẹ́ plantain tí ò pọ́n púpọ̀, mo máa ń ṣe. Máa wò pé wò ó dàbí pé wò ó jẹ́ kí n fi kíní yìí sílẹ̀. Ó ṣe wá di ọjọ́ kan, mo wá gbàdúrà.
Ṣùgbọ́n ẹ ta èrè ń bẹ̀ o, ẹ rówó ń bẹ̀ o.
Ah, mo rówó, ah, mo rówó, mo rówó dáadáa. Mo tiẹ̀ ti sanwó ẹni yẹn gan padà fún láàárín ọ̀sẹ̀ 2 gan ni mo tiẹ̀ ti sanwó ẹ̀ padà fún. Mo wá sọ fọ́lọ́run pé mo fẹ́ máa ṣe nǹkan míì. Ah, bí mo ṣáà ṣe gbọ́ ohun yẹn ṣáà sọ fún mi pé bàtà. Wọ́n wò pé bàtà, bàtà bíi báwo? Ok, nígbà yẹn lọ́hùn-ún, àwọn parents wọn fẹ́ ṣe 60th birthday. Ní Ìgbà tí mò ń ṣoúnjẹ yẹn náà, ó tún ní nǹkan kan tí mo mú mọ́ ò, mò ń ta àwọn àǹkàrá kéékèèké. Màá lọ kó wọn ní company kan ní Òyìngbò ni mo ti máa lọ, textile company ní àwọn àǹkàrá yẹn. Bóyá mo kó ní bóyá bíi 900, màá tà níbi 1,200. Mo máa dì wọn sórí WhatsApp status ní mo máa àwọn èèyàn máa béèrè ẹ̀ lọ́wọ́ mi. Bí mo ṣe ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan, bẹ́ẹ̀ náà ni mo ń ṣe foodstuff yẹn. Ìgbà tó wá yá, mo wá rí i pé àwọn èèyàn bá tó bá ti wá wá, wọ́n máa ń wo page mi gan o. Ìgbà yẹn ni kò tí ì sẹ́ni àwọn èèyàn púpọ̀ tó mọ̀ nípa WhatsApp status nígbà yẹn. Àwọn èèyàn máa ń wo page mi, wọ́n máa béèrè. Àwọn èèyàn fẹ́ ṣe wedding, wá ní pé kí n bá wọn máa ń kàrá gbogbo ẹ̀. Mo wá ní customer kan gbà yẹn, ó wà lábẹ́òkúta. Ah, lady yẹn á ra àǹkàrá, ó lè rà tó 50 pieces lọ́wọ́ mi in quantity tí màá lọ bá deliver through interstate transport tó máa bá gbogbo. Òun náà ń ṣiṣẹ́ ni, ó máa ń tà fáwọn ará ibiṣẹ́. Lady yẹn ló jẹ́ first customer mi gbà yẹn. Mo dẹ̀ máa ń fi gbogbo tọkàntọkàn mi service ẹ̀. Sógbà tó mo wá bẹ̀rẹ̀ sí ní ta bàtà yẹn, mo ṣáà bẹ̀rẹ̀ sí ní ta bàtà o. Mo ṣáà lọ, mo wá bí mo ṣáà ṣe lè get ibi tó ti tí mo ti lè máa ra àwọn bàtà yẹn. Mo wá supplier gidi tó jẹ́ pé ó lè máa ta bàtà yẹn fún mi. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní ta bàtà yẹn, màá tún wá máa display wọn. Ìyá tún máa rí, a máa sọ fún mi pé, "À, àǹtí Rẹ̀mí, ó yá o, òun máa máa ra bàtà náà o." Mo ní ẹ̀ẹ́ kò ṣe nǹkan kan. Ó wá jẹ́ bí ẹni pé òun ni wholesale person tí mo ní, mo máa ń tajà fún.
Wọ́n rà lọ́wọ́.
Lady yẹn, ó máa ń ra nǹkan gan lọ́wọ́ mi. Láti bẹ̀ á tún ṣojú. Ìgbà tó tún yá, á tún wá ní, "Àǹtí Rẹ̀mí, ẹ̀ kí n ta báàgì ni." Ah, màá tún máa lọ wá pé àwọn wo ni mo ó ṣe wo lọ supplier wo mo tún lè rí báàgì gidi rà. Á tún wá máa ra báàgì o, á tún máa rà á. Bá ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yìí nìyẹn o. Eré ni mo pè o. Táwọn èèyàn bá ṣáà ti wá, wọ́n á tún wá máa sọ fún mi pé, "Ah, Rẹ̀mí, ihun tó bá fi mú ẹ tí òun ṣe léyìí, mo ní bóyá ìyàwó mi ni òun fẹ́ ṣe ọjọ́ ìbí, kí ni idea tó rò pé o lè ṣe fún mi tí máa package nǹkan tá máa present fún?" Máa wò pé, ah, ẹ máa ṣáà ti wá ro gbogbo àwọn kìnìún. Ìgbà mi máa lọ Google o, máa lọ online, because a máa ń kọ́gbọ́n kọ́gbọ́n ni. Ìgbà tí wọ́n á rí gbogbo kíní yẹn ti fẹ́ máa jọra wọn, mo wá máa wà láwọn platform tó jẹ́ pé ó lè máa jẹ́ kí n máa gbèrò sí. Church ní wọ́n máa ṣe exhibition, màá lọ síbẹ̀, màá lọ gbàyè. Bí mo ṣáà ṣe ń ṣe gbogbo kinní yẹn náà nìyẹn ló ṣáà fi di ohun tá à ń ṣe ní ọjọ́ èní.
Kí wàá lẹ̀ ń ṣe lé lọ́jọ́ òní báyìí? Kí ni àwọn nǹkan náà tẹ́ ń ṣe lọ́jọ́ òní?
Ohun tí mò ń ṣe ni pé mo ní, bí mo pé fẹ́ sọ ní Yorùbá, mo ní KP wardrobe. Ṣe rí KP wardrobe yẹn? Wọ́n sì ní gbogbo nǹkan tí obìnrin nílò, bóyá bàtà ní o, ẹ̀yin top executive tẹ́ fẹ́ look good níbi iṣẹ́ fún presentation, bóyá aṣọ gidi lẹ fẹ́ wọ̀ sára, àwọn nǹkan tí mò ń ṣe nìyẹn. Ṣùgbọ́n gbà tí COVID gan tiẹ̀ tí wá bẹ̀rẹ̀, mo ṣàwọn training kan, Ọlọ́run wá la ojú mi, mo wá bẹ̀rẹ̀ sí ní máa get nǹkan láti London. Mo bẹ̀rẹ̀ sí ojú mi là síbẹ̀. Mo pàdé èèyàn kan tó yẹ pé àjọ ń ṣe kinní yẹn. Ìfẹ́ ṣe ló dàbí ẹni pé bí mi ṣe ní energy yìí, kó wá sọ pé ìyẹn náà ní energy bí mi náà ṣe ní. Tí n bá sọ̀rọ̀ báyìí, kí n tó ṣẹ́jú pẹ́, á ti gbé jáde fún mi. A máa jọ máa ṣiṣẹ́ yẹn. Àwọn customer mi, wọ́n máa wà, "Ah, gbogbo nǹkan ló fast, ló fast, ló fast, ló fast." Ṣùgbọ́n wọn mọ̀ pé iṣẹ́ yìí mo ti ń ṣe é bọ̀. Mo dẹ̀ ti ní àwọn èèyàn tó jẹ́ pé wọ́n dángájíá. Àwọn supplier mi pátápátá ni wọ́n ń dángájíá, wọ́n ń ṣàwọn lọ kábọ̀.
Wọn ò dẹ̀ ń ṣe àwọn alágàbàgebè.
Wọn dẹ̀ ń ṣàwọn gbogbo wọn lọ́mọ̀ mi, nítorí pé ní ṣe rí gbogbo ibi tí mo ti ń bọ̀, àwọn ẹ̀kọ́ tí mo ti kọ́ nígbà tí mo wà ní business development, tí mo wà ní media relations, ṣé gbogbo kí ni èmi wá sí business yìí, pé ká mọ àwọn tó jẹ́ pé àwọn target audience, pé kò ń ṣe gbogbo èèyàn ni mò ń tajà fún o. Mo ní specific individual tí mò ń target. Àwọn èèyàn wo dẹ̀ nírú àwọn èèyàn yẹn? Àwọn top executives, àwọn high net worth individuals, Tá a bá máa sọ̀rọ̀ pé bóyá first lady of state, àwọn tó wù mí lọ́kàn mi tí mo sọ pé mo fẹ́ máa ṣe nǹkan fún nìyẹn. Àwọn tó yẹ pé tí n bá gbé nǹkan yẹn kalẹ̀, wọ́n á wò pé, "Ah, ọmọbìnrin yìí, bó ló ti rí ọgbọ́n yìí?" Àwọn tó ń ṣe nìyẹn. Ìyẹn ní KP Wardrobe. Then láti bẹ̀rẹ̀, mo wá tún wá rìnrìn àjò, mo wá move lọ sí KP Gift Registry. Kí ni nǹkan tí mo ṣe bẹ́ẹ̀ ni wípé tẹ́ bá sọ fún mi pé a fẹ́ ṣe anniversary o, èèyàn kan fẹ́ ṣe birthday o, àbí wọ́n fẹ́ ṣe landmark anything, màá bá yín rò ó pé kí ni nǹkan tá a lè fún èèyàn báyìí. Màá lọ check yẹn out, màá wo nǹkan tẹ́ni yẹn fẹ́ràn, màá béèrè lọ́wọ́ yín irú àwọn nǹkan tẹ́ni yẹn tó máa excite ẹni yẹn. Gbogbo àwọn nǹkan ni màá rò pọ̀ ni màá fi gbé àwọn kinní yẹn kalẹ̀ fáwọn èèyàn pé ó yá, ẹ jẹ́ ká mú eléyìí báyìí, ká mú eléyìí báyìí, ká mú eléyìí báyìí. A máa ń ṣe frames, a máa personalize frame yẹn. Tẹ bóyá ẹ sọ pé ń sìn, bóyá ẹ sọ pé ẹ fẹ́ ṣe fún President Buhari, àbá yín ṣe tó yẹ pé tí president gan bá rí frame yẹn, ah, á ní pé kí lélẹ́yìí. Kò sẹ́ni tó a máa ṣe nǹkan yẹn fún tí ò ní fẹ́ràn ẹ̀. So a máa ń ṣe oríṣiríṣi náà, oríṣiríṣi nǹkan, gift ideas lóríṣiríṣi, bàtà, aṣọ, perfume, a lot of things tó bá ṣá appeal sí ẹni yẹn. Mo wá tún rìnrìn àjò yìí o. Ẹ rántí pé mo sọ fún yín pé mò ń ṣe foodstuff tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí COVID wá ṣẹlẹ̀, mo wà ní platform kan, a dẹ̀ ní coach kan tó yẹ pé ó máa ń kọ́ wa nípa ètò ìṣúná owó, bá ṣe yẹ ká máa náwó wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láàárín ìrìn àjò yìí, mo pàdé arábìnrin yẹn. Ó jẹ́ kí n mọ bó ṣe yẹ kí n máa ná owó. Kò jẹ́ pé bá a ṣe ń tajà la kàn ṣáà ń náwó, la ṣe ń ṣe gbogbo ẹ̀. Wọ́n kọ́ wa ní gbogbo àwọn nǹkan tó yẹ ká máa ṣe. Ó ṣe wá dọjọ́ yẹn, ah, obìnrin yẹn wá sọ pé, "Ah, platform yìí ṣe wá dákẹ́ báyìí?" Èmi kẹ̀dẹ̀rẹ̀, mo máa ń sọ̀rọ̀ bákan bákan bẹ́ẹ̀ ṣá tí bá wà láàárín àwọn tèmi. Ah, mo bá ní, "Ah, COVID ni ó mú gbogbo wa." Ah, ló bá sọ pé ìgbà tí COVID wá ṣẹlẹ̀ ńkọ́, kí ló wá tún wá ṣẹlẹ̀? Ah, ló bá ní pé ẹ má rò wípé gbogbo èèyàn ló broke o. Let me put the way she said. She said, "Don't assume everyone is broke." Ṣẹ́rí bó ṣe sọ̀rọ̀ yẹn, ṣe ló dà pé ó wọnú ọpọlọ mi lọ bẹ́ẹ̀ pé wọ́n ṣí aṣọ kúrò lójú mi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sí gbogbo àwọn platform tí mo wà, wọ́n lọ wo nǹkan táwọn èèyàn ń ṣe, àwọn tájọ́ ń ṣe irú nǹkan tí mo ṣe, wípé kí ni nǹkan míì táwọn náà tún wá bẹ̀rẹ̀ sí ní ṣe. Bí ọgbọ́n yẹn ṣe wá wá sí mi lọ́kàn nìyẹn pé ó ò ṣe máa ṣe èso fún àwọn customer ẹ̀, torí àsìkò táwa yìí, àwọn èèyàn ń feel bored. Wọ́n lè fi nǹkan tó lè máa fi yí ẹnu dà, tó lè munch. You understand? Bí mo ṣe sọ pé, bí mo ṣe reintroduce ara mi nìyẹn sí gbogbo àwọn platform àtàwọn contact pé orúkọ mi Rẹ̀mílẹ́kún Kẹ́hìndé Philip ni mo ṣì ń jẹ́ o, ṣùgbọ́n nítorí àsìkò tá a wà yìí, mo fẹ́ ṣe nǹkan tí ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ máa fẹ́, torí wọn pásìkò tá a wà ìkan ṣàsìkò tẹ́ fẹ́ wọṣọ tẹ́ ẹ ń wọ̀ lọ síbí kankan. Mo fẹ́ máa ṣe èso àti àwọn vegetables, ṣé ẹ mind o? Mo ṣáà mo ṣe gbogbo àwọn design yẹn, mo ṣáà ṣe, mo send ẹ̀ sí gbogbo àwọn èèyàn. Àfi bí ẹni pé ṣe ló ń dúró dè mí o. Báwo èèyàn ṣe bẹ̀rẹ̀ sí sọ fún yẹn, "Ó yá Rẹ̀mí, mo fẹ́ potato, mo fẹ́ ṣu, mo fẹ́ pineapple, èso." Ó ní customer kan mà, wọ́n máa ń ra aṣọ lọ́wọ́ mi. Wọ́n ra èso worth of 60 something thousand lọ́wọ́ mi lọ́jọ́ kan. Adẹ̀dí kejì bẹ́ẹ̀ ni mà. Wọ́n wá sọ fún mi lọ́jọ́ kan, wá ní, "Rẹ̀mí, ihun tó ń ṣe yìí, ó dà kó good gan bẹ́ẹ̀ o. Tí COVID bá ti parí, kó o fi sí subscription base, kó o máa ṣe fáwọn èèyàn." Ah.
Èwo tún ni subscription base?
Subscription yẹn mean pé màá ní bíi page kan ó yẹ pé táwọn èèyàn bá lọ síbẹ̀, wọ́n á lọ click nǹkan tó fẹ́. Ní ọ̀dọ̀ mi, email mi á ti sọ fún mi pé èèyàn báyìí báyìí ti lọ sí ọ̀dọ̀ ẹ o, ó sọ pé òun fẹ́ ata, ó sọ pé òun fẹ́ ọ̀fadà, ó lóun fẹ́ èso, ó yá, bá sọ̀rọ̀. Gbogbo àwọn ẹ̀kọ́ yẹn lèmi náà kọ́ nínú COVID. Owó náà ni mo fi kọ́ wọn tó fi jẹ́ kí èmi náà mọ àwọn nǹkan yìí, nítorí pé
Ṣé app ló máa develop ni?
Landing page la máa pè, bí landing page, bí website, mini website ní kinní yẹn.
Débi pé tó báyìí tí lówó tó bá fẹ́ ṣe website.
Address yẹn la máa fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
So ṣé wọ́n dà?
Link ní kinní yẹn. Bẹ́ẹ̀ ni, à á ṣí ẹ̀ pẹ̀lú àwọn èèyàn tó wà lórí contact wa. Tó bá fi click ẹ̀ báyìí, á gbé wọn lọ síbẹ̀, wọ́n á rí oríṣiríṣi gbogbo nǹkan tí mo ní. Bí mo ṣáà ṣe bẹ̀rẹ̀ kinní yẹn nìyẹn o. Ó bá di pé mo sọ pé mi ì fẹ́ máa ṣata o, àwọn èèyàn ní kí n bá wọn ṣata. In fact, àwọn èèyàn wá tún sọ fún mi pé, "Rẹ̀mí, mo fẹ́ quantity ata báyìí, mo fẹ́ quantity tomato báyìí, mo fẹ́." Tí n bá dẹ̀ ti deliver fún wọn, wọ́n máa sọ fún mi padà pé, "Ha, ó máa tiẹ̀ tún ṣe kíní ìjú báwọn ṣe mọ̀ ọ́ ṣe lọ." Bá ṣáà ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo kíní ẹ̀ nígbà COVID ní, bí mo ṣe tún open Instagram page nìyẹn pé ẹni ẹ ti mọ̀ báyìí tó ń ṣe báyìí báyìí, mo tún ń ṣe KP Foods o, tí mo tún tẹ́lẹ̀ látẹ̀yìn wá, wá padà lásìkò COVID yẹn, nítorí pé nǹkan tí àwọn èèyàn fẹ́ lásìkò yẹn òun ni mo fún wọn.
Báwo lẹ ṣe wá ń manage gbogbo Instagram handle mẹ́tẹ̀ẹ̀ta yìí o? Ẹ wá láwọn ọmọọṣẹ́ ni àbáwọn wo ló ń bá yín ṣe é?
Ọlọ́run ṣeun fún okun àti agbára.
Hallelujah.
Tí wọ́n sọ fún yín pé mi ni mò ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe yẹn, ẹni ṣérọ́ ni. Èmi ni mò ń ṣe o, nítorí pé business mi wà ní ìpele tó jẹ́ wípé mi ì tí ní lè máa afford láti sọ pé ó yá, mo fẹ́ get brand manager, mo fẹ́ get iṣẹ́ mọ̀ pé àṣẹmẹ́yẹ lápò ni.
Ẹ bá wá gba àwọn tó máa wá kọ́ṣẹ́ instead tó máa jẹ́ àwọn tẹ́ máa sanwó fún kọ́? Network yìí má ṣe bó ṣe tó o. Hello, mo ní tẹ́ bá gba àwọn tí ẹ máa kọ́ níṣẹ́ instead àwọn tẹ́ máa sanwó fún kọ́? Ìyẹn wá.
Òun ni mò ń bọ̀ níbẹ̀ yẹn náà. Mo wá nígbà COVID yẹn, nígbà tí mo ṣe gbogbo àwọn training tí mo ṣe, mo wá create a platform kan, mo wá pè ní Mind Shift Series Academy.
Kí làwọn ẹ?
Ní nǹkan tí mò ń ṣe bẹ́ẹ̀ ni pé mò ń kọ́ àwọn èèyàn ní bí mo ṣe bẹ̀rẹ̀ business mi yìí. Mò ń kọ́ àwọn èèyàn ní bí wọ́n ṣe lè máa ṣe àwọn nǹkan tèmi náà ń ṣe. Mò ń kọ́ wọn láti jẹ́ kó mọ̀ wípé kò sí nǹkan kan tí ò possible tí ọkàn ẹ bá ti wà ń bẹ̀ láti ṣe. So kò jẹ́ bẹ́ẹ̀ ni pé mò ń groom àwọn èèyàn pé káwọn náà, mò ń fún wọn ní agbára pé káwọn náà lè dàbí bẹ́mi náà ṣe dà, kí n má sọ bẹ́ẹ̀ bọ́, pé káwọn náà lè mọ̀ pé bẹ́mi náà ṣe rí yìí o tí wọ́n fẹ́ràn.
Mọ̀ sí ọkàn yín nìkan, ẹ fẹ́ pín ìmọ̀ yẹn fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni mà. So òun là ń ṣe ní Mindshift Series Academy. So wá wù mí lọ́kàn mi pé bẹ́ẹ̀ ni, wípé tá a bá rí àwọn èèyàn níbẹ̀ tó yẹ pé wọ́n they are willing, then we can now tell them, "Okay, oya, come and work with KP. Let's see how we can do some of these things." Sorry, mo ti ń sọ òyìnbó. Káwo bá ṣe lè jọ ṣe àwọn nǹkan yìí pọ̀. So Ọlọ́run ló ń fún mi ní okun àtagbà tó mo máa ń sọ fáwọn èèyàn pé kò yé mi gan, mi ò lè ṣàlàyé bí mo ṣe máa ń ní energy. Ṣe ọ̀rọ̀ mi ṣe ló dàbí ẹni tá a fún ní talent kan, tó bí mo ṣe máa ń ro ọ̀rọ̀ mi nìyẹn.
Tó tó wá ń sọ di púpọ̀.
Ọlọ́run rí pé Bẹ́ẹ̀ ni, Ọlọ́run rí pé tóun bá fún mi ní nǹkan ẹyọ kan, mo mọ bó ṣe ń sọ di púpọ̀.
Kábíyèsí.
Torí pé èmi kan, ọ̀rọ̀ mi kò kí ń yé mi pé ṣé mi náà ni mo ìbá mọ́mì mi, wọ́n máa ń wò pé, "Rẹ̀mí, ṣèwọ náà lè ṣá?" Wọn ò believe, wọn ò lè fathom ẹ̀ pé ṣé mi náà ni mò ń ṣe gbogbo nǹkan báyìí, pé, "Ah, mọ́mì, iṣẹ́ ìjọba ni mo, iṣẹ́ white collar job mo fẹ́ ṣe o, iṣẹ́ ọ́fíìsì mo fẹ́ ṣe o." Gbogbo ìgbà yẹn tí mọ́mì bá ń ṣe donut, tó bá ń ṣe cake, èmi máa lọ sí kitchen ni o. Màá ní, "Mọ́mì, ṣó ti ṣe tán?" Màá taste ẹ̀, máa wọ yàrá mi lọ. Mo máa ń yàgò, mo máa ń bá wọn ṣiṣẹ́ o, ṣùgbọ́n ọkàn mi ò sí níbẹ̀. Ṣùgbọ́n àbúrò tèmi, torí obìnrin méjì ni wá, àbúrò mi ló mú iṣẹ́ yẹn láàyò tó ń ṣe.
Òun ni ṣé àbúrò yìí ni Stalin àbí?
Ẹ no, òun máa ń ṣe cake, ó máa ń ṣe pastries, gbogbo nǹkan tí mọ́mì wá ń ṣe ń gbà yẹn.
Kí lorúkọ business àbúrò yín?
Tí kí tiẹ̀ lórúkọ yìí, Tome Cakes and Fruits. Yeah, Tome Cake and Fruits. Èmi náà ní mo ṣe bẹ̀rẹ̀ sí gbà níyànjú pé à kó má wò ó pé bóyá nǹkan tóun ṣe kéré o, kó create Instagram, kó bẹ̀rẹ̀ sí máa ṣe ní kéékèèké.
Bẹ́ẹ̀ ni. So academy yẹn, ṣe máa tún wá gba owó train àwọn èèyàn ni?
Bẹ́ẹ̀ ni o, à ń gbowó train àwọn èèyàn tí ò dẹ̀ gani lára.
Bí èló lẹ máa gbà tẹ́ bá tá bá káwọn èèyàn jọ?
Okay. Ó ní training kan tí mo fi kickstart yẹn já, ó dàbí basics, tó bá fẹ́ learn basics of the things that I do. Effective dropshipping training la pè yẹn. Ìyẹn a ti fi sí online nísìn, 10,000 ní táwọn èèyàn bá fẹ́, tó bá fẹ́ lọ, tó bá fẹ́ yẹ̀ wò.
Ok, àwọn afẹ́ kọ.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbàtà ṣe ní live, 5,000 la ṣe.
Fún èèyàn kọ̀ọ̀kan?
Bẹ́ẹ̀, fẹ́yàn kọ̀ọ̀kan. Then tó bá sọ pé ah, basics yẹn kò tó mi o, KP, èmi náà fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe, àwọn supplier yín gidi tẹ́ ń bá ṣiṣẹ́, tí ó bá sí supplier gidi, kò lè sí KP.
Bẹ́ẹ̀ ni, èèyàn lè ta.
So àwa pè yẹn ní master class. Fún master class, fún oṣù 6 gbáko ló máa fi kọ́. A dẹ̀ ń charge àwọn èèyàn ní 20,000 fún oṣù 6 yẹn.
Online náà ti máa kọ́?
Bẹ́ẹ̀ ni, online náà ni láti máa kọ́. A dẹ̀ máa ń pàdé ní ẹ̀mẹ́ta lọ́sẹ̀ ní WhatsApp, tá a máa fọ̀rọ̀ jíròrò gbogbo bí tí ẹ̀ bá tí ò bá tó bá kù díẹ̀ kó tó, tí ò yé yín dáadáa, màá fi ìmọ̀ tèmi náà ní, màá fi kún ìmọ̀ fún yín.
Gbogbo bọ́n ṣe lè ṣe àwọn nǹkan yẹn tí business yẹn á fi máa gbèrú, bọ́n ṣe lè láwọn oníbàárà wọn, bọ́n ṣe lè máa ta gbogbo àwọn nǹkan kéékèèké tó lè sọ nǹkan kékeré di ńlá. Network wa yìí àfi nǹkan ni o. So tó bọ́n ṣe lè sọ àwọn nǹkan kéékèèké di ńlá.
Bẹ́ẹ̀ ni, ẹ ti get
àwọn nǹkan tí ẹ̀yìn kọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí wá ní àwọn, kí ni ìpèníjà, challenges tó wà nínú ẹ̀ ní ṣókí, torí Instagram ò ní pẹ́ gbá wa síta o. Kí ni àwọn ìpèníjà tó wà nínú iṣẹ́ yìí?
Ìpèníjà tó wà ń bẹ̀ ni pé wọ́n ń pè nǹkan kan ní return. Return yẹn, nígbà míì tẹ́ bá ní return ní ọ̀sẹ̀ kan, ẹ máa wò pé kí ta ló pè mí wá ṣiṣẹ́ yìí?
Kí ni
Ẹ wò pé ta ni mo ṣẹ̀ lọ́sẹ̀ yìí? Return yẹn túmọ̀ sí pé bóyá a ti deliver ẹrù fún customer o, ó ti lè má jẹ́ ní Nàìjíríà ló àkọjá pé lókè òkun.
Wọ́n wá dá
Lẹ́yìn tá a ti sọ pé ẹ bàtà yín ṣé size báyìí ni, aṣọ yẹn, wọ́n sọ pé à, ìgbà tí mo máa wọṣọ yìí, ìṣe ló fún mi, ìṣe ló ṣò mí, ìṣe ló ṣe kínní. Ah, gbogbo àwọn nǹkan, ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mi ò mọ bá ṣe ń manage wọn, ó máa ń jẹ́ kí rẹ̀wẹ̀sì ọkàn bá mi.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní grow nísìn, èmi àtàwọn customer mi, ó ti ní bá ṣe jọ ṣe tó fi jẹ́ pé kò ní ní wọ́n lára, kò dẹ̀ ní ní èmi náà lára. So a fi ètò sí pé tí ẹ bá ti gba ọjà yín, tí dispatch bá ti mọ́jà yín wá, tẹ́ ẹ bá ti sí ń bẹ̀, ẹ̀yin lẹ máa bí ẹ consequence yìí o. Ṣùgbọ́n tẹ́ bá wà ń bẹ̀ nígbà tí dispatch mú wa, tẹ́ bá wọ nǹkan yín wò, ẹ dá padà lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi á mọ bí mo ṣe máa fi owó tèmi tí màá fi dá padà. So ìpèníjà tí ó wà ń bẹ̀, bí mo ṣe sọ ní ṣókí yẹn.
Tó bá jẹ́ pé lókè òkun ńkọ́?
Kí lẹ wí mà?
Tó bá jẹ́ lókè òkun ńkọ́, bí irú London?
Tó bá jẹ́ lókè òkun, ihun tí mo ti kọ́ láti máa ṣe nísìn ni pé mo ní chat, màá send chat sí customer, màá wá máa bèrè oríṣiríṣi question. Bẹ́ẹ̀ ni, màá máa sọ pé ṣé lókè ẹsẹ̀, tó bá yẹ pé bàtà, màá ní ṣé lókè ẹsẹ̀, tó bá yẹ pé size 40 ní, ṣé ti wọ 39 rí? Bẹ́ẹ̀ ni.
Ìyẹn náà matter.
Màá ní ṣé ti wọ 39 rí? Màá máa bèrè oríṣiríṣi question lọ́wọ́ yín débi pé ẹ ní ní any cause láti return. And láti ìgbà tá a dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ yẹn, ah, return ó wà to the minimum.
Kò pọ̀ mọ́.
Kò tiẹ̀ sí.
Èèyàn máa ń kọ́ ọgbọ́n kún ọgbọ́n ni èèyàn máa ń Kún ìmọ̀, ẹ dẹ̀ tún ti náwó sí i láti fi kọ́ ẹ̀kọ́.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kó di pé ẹ kò sówó tí mo fẹ́ fi ṣe, àbí mi ò dára mú. Ọ̀lẹ lákò ní kúkúrú, ọ̀lẹ ò lè ṣe ń tẹ̀ ń ṣe.
Ah, ọ̀lẹ ò lè ṣe. Ẹni tó bá ń ṣèmẹ́lẹ́, ìgbà tẹ́mi àtàbúrò mi ń sọ̀rọ̀ ní ìjẹta, ó ní kinní kan tá a máa ń pè ní SWOT analysis. Ó máa ń jẹ́ kẹ́ ẹ mọ ibi tágbára yín wà, àwọn weaknesses.
Mo mọ̀.
Mo wá sọ fún pé kó sọ nǹkan kan pàtó fún mi tó jẹ́. Ó ní, "À, sister mi, nǹkan tí mo kàn mọ̀ ni pé ẹni tó bá ń ṣe díẹ̀díẹ̀
kò lè ṣe, ó gbọ́dọ̀ jáfáfá.
Like èèyàn tó máa ń jáfáfá, ẹ dẹ̀ like tẹ́ bá fúnyàn lámọ̀ràn, kán follow ẹ̀, kán má máa yẹ ẹ́ wò títí tí pé kán máa gbé yẹ̀wò pé, ah, ṣé ó máa ṣiṣẹ́, ṣé ò ní ṣiṣẹ́, ó máa ṣiṣẹ́ títí àsìkò máa fi lọ.
Bẹ́ẹ̀ni, kò dẹ̀ sí àkókò. Olúwa ṣeun. Mà irú training tẹ wá ń ṣe yẹn, ṣé àwọn èèyàn ń wá?
Bó nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni. Tí mo bẹ̀rẹ̀ kò tiẹ̀ tí ju bóyá bí oṣù 4 lọ. Bọ̀ àwọn èèyàn ń wá, bẹ́ẹ̀ ni, àwọn èèyàn ń wá o. Ó ṣàlẹ́yàn first training mi tí mo kọ́kọ́ ṣe for the very first time, mo ní 10 people tó participate for the very first time. It's encouraging for me.
Bẹ́ẹ̀ni.
Pé mo ṣe wẹ̀ wọ́n yàn bẹ́ẹ̀ pé ó máa ń tijú.
Ó mú ìwúrí wá.
Bẹ́ẹ̀ni, mo jẹ́yàn tó máa ń tijú, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀. Mo máa ń tijú gan ní tí ẹ máa ń fẹ́ káwọn èèyàn rí mi níbi tí mo máa ń tijú dé. Ṣùgbọ́n mo summon courage pé tí n bá fẹ́ wà in the global space o, pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, everything ti go digital nísìn, mo gbọ́dọ̀
Kéèyàn kó túraká.
Bẹ́ẹ̀ ni, ó túraká. So òun ni.
Àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn tó ń gbọ́ yín, tó ń wò yín, tó ń rò pé kò sí ọ̀nà níbì kankan àfi táwọn bá ṣiṣẹ́ ìjọba, àwọn ń wáṣẹ́ ìjọba, àwọn ò rí kí lẹ àmọ̀ràn wo lẹ lè gbà wọ́n, pàápàá jùlọ níbi tó lóúnjẹ yẹn? Irú èmi tí mo wà lókè òkun ń sìn, tẹ́mi náà wá fẹ́ máa ṣe irú iṣẹ́ olóúnjẹ yẹn ńkọ́, irú àmọ̀ràn wo lẹ lè gbà mí? Tèmi irú tèmi ò ní jẹ́ ìṣòro owó o.
Àmọ̀ràn tí mo
Ṣe àwọn pé owó ò ní jẹ́, torí lágbára Ọlọ́run, bí ògo ti jẹ́, owó ò lè jẹ́ ìṣòro tèmi. Irú àmọ̀ràn wo lẹ lè gbà mí àti àwọn tó jẹ́ pé kò sí owó? Kí ni 60,000 ni mo gbọ́ pé kọ́kọ́ fi bẹ̀rẹ̀ o nígbà yẹn, tẹ ẹ tún ya ni pàápàá, ṣùgbọ́n ẹ pinnu, ìpinnu gbọ́dọ̀ tún wà, ìdojúkọ dẹ̀ tún gbọ́dọ̀ pé èèyàn fojú sí ní tó wá ṣe, kó má jẹ́ kí lọ́tún ló sì yẹ̀ wọ́n kó ṣàkọjú mọ́. Ìyẹn náà pè ní focus. So àmọ̀ràn wo lẹ ní fún wọn?
Àmọ̀ràn tí mo ní fún gbogbo àwọn tó ń gbọ́ mi ni pé àkókò ò dúró dẹnì kankan o. Owó gan kò tiẹ̀ ń ṣe problem. Nítorí pé ìgbà nǹkan tí mò ń sọ fún yín, tí mo sọ pé drop shipping tí mò ń ṣe yìí, mo ní nǹkan kan tá à ń pè ní integrity. Owó ìràn mi lójú.
Bẹ́ẹ̀ni, kéèyàn ní kò wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Kẹ́ ẹ fún mi ní millions, nǹkan tí n bá máa fi ṣe yẹn ni máa fi ṣe fún yín. Torí pé mo mọ̀ pé tèmi gan ń lọ ibi tó ní agbára ni. So mi ò
Téèyàn bá dẹ̀ ní èèyàn gbọ́dọ̀ lóòótọ́, tó bá dẹ̀ ti lóòótọ́, ó parí nìyẹn.
Àwọn èèyàn báyọ̀ ṣe.
Bẹ́ẹ̀ni, òótọ́ yẹn kan.
Òótọ́ tí mo ní ni mo fi lè ṣiṣẹ́ ní online.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí mo dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ṣe bàtà yẹn, tí n bá sọ fún yín pé mi ò lówó fi ṣe ń kọ́, nítorí pé mo ti ní òtítọ́, màá kàn kó ọjà, wọn kó wọn sílẹ̀, owó wọn ni mo máa lọ.
Àwọn èèyàn
In fact, èmi àti ẹ̀ títí gain profit tèmi kó tó di pé mo lọ owó wọn, mo lọ fi ṣiṣẹ́ fún wọn. Di èní, àwọn customer mi, kó tó gba ẹrù wọn, wọ́n ń san gbogbo owó wọn fún mi 100%.
Bẹ́ẹ̀, ẹlòmíì á ní tí má gbẹrù tán, àá san balance fún yín, nítorí pé ẹ ní òótọ́. Mo máa ń sọ fún àwọn èèyàn, mo ní òótọ́, òótọ́ ọnú, òótọ́ pẹ̀lú àwọn èèyàn tó bá ń bá ṣe, kò sí àlànà fún yàn ni. Má torí pé kò sí lè ní kó wá fún ẹ ní 1,000, kó wá nítorí pé o fẹ́ rẹ́ wọn jẹ, o wá ń ṣe 500 tó yẹ kó ṣe nǹkan 800, o wá ń wò pé o fẹ́ máa rẹ́ wọn jẹ. Bí o ṣe ń rẹ́ wọn jẹ yẹn náà ló máa máa rẹ́ ògo ayé ẹ. Irú ẹni bẹ́ẹ̀ máa ń rẹ́ ògo ayé ẹ ni, nítorí pé àwọn èèyàn máa sọ pé kí ni, ta ló fẹ́ lọ bá? Bó ṣe máa pàdé ẹ tó máa ràn lọ́wọ́ nìyẹn, tó wà ní ta ló fẹ́ lọ bá, kó lóòótọ́ kankan, wo irọ́ ló ń pa. Bí tolú ẹ̀ ṣe máa bàjẹ́ nìyẹn. Mo máa ń sọ fáwọn ọmọ mi, màá ní òótọ́, integrity.
Àwọn ọmọ mi bàbá bí wọ́n á ní kíní kan, á ní tí n bá mọ ẹni tí ń pamọ́ mi, mo ṣàmọ̀ pé integrity ṣá, pé integrity yẹn o, ìyá mi ni. So òótọ́ nú láti báyàn ṣe. So ìyẹn kan kí tí wàá ní òkè àwọn ọ̀ràn wo lẹ máa gbà wọ́n nǹkan?
Àwọn tí wọ́n fẹ́ gbà àwọn èèyàn òun ni pé ẹ má lé èèyàn lára yín. Ah,
Ọ̀nà mọ́ra.
Tẹ́rí mi tẹ́rí yìí, mi ò lọ́rẹ̀ẹ́ o, ṣùgbọ́n nígbà tí mo dé àsìkò kan tí mo rí pé, ah, tí èèyàn bá fẹ́ ṣe nǹkan tá à ń ṣe, èèyàn gbọ́dọ̀ mọ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Mo bẹ̀rẹ̀ sí ní belong sáwọn group tó wà strategic. Kò ń ṣe bí tá ti máa rọjọ́ tó máa sọ nǹkan tí ò ṣe nǹkan kan. Àwọn tó yẹ pé wọ́n wà focus. Mo bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn mọ́ra, mo bẹ̀rẹ̀ sí ní like àwọn èèyàn. Àwọn èèyàn tí mo wá ní like yẹn, bẹ́ẹ̀ ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa sọ nípa mi fáwọn èèyàn.
Ẹ bẹ̀rẹ̀ sí ní
Bóyá mo ti bá wọn ṣiṣẹ́, wọ́n máa bẹ̀rẹ̀, torí tí n bá ṣe dáadáa fẹ́yàn kan, ẹni yẹn á sọ fẹ́ lómi, ẹni yẹn á sọ fẹ́ lómi.
Refer.
Chain reaction ní kinní yẹn ṣe rí. So àmọ̀ràn tí mo fẹ́ kejì tí mo fẹ́ gbà yẹn ni pé ẹ ní láti bá àwọn èèyàn ṣiṣẹ́. Ẹ má èèyàn kan ń já wá dé pé èmi nìkan la fi kinní yìí fún, èmi nìkan là ń ṣe. Kò séèyàn kankan tó jẹ́ pé èmi nìkan là ń ṣe o. A nílò àwọn èèyàn lára wa láti
Lè dìde, a lè dìde láì lẹ́lòmíì, láì láwọn èèyàn.
Bẹ́ẹ̀.
Ọmọ
Ọlọ́run ló tá à ń gbàdúrà sí, èèyàn ló máa lò fún wa láti débi.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Tó bá bá tí ń ṣe òótọ́ yẹn, tá a dẹ̀ mọ àwọn èèyàn tó yẹ ká bá rìn, á débi tó yẹ ká dé.
Bẹ́ẹ̀ ni, ẹ̀tọ́ ni ẹ̀rí yẹn sọ. So ẹ bá mi sọ Instagram handle yín mẹ́tẹ̀ẹ̀ta káwọn èèyàn tó gbọ́, ẹ bá mi kà jáde. Ẹ bẹ́ẹ̀ gbọ̀ngàn ní ká ẹ kà jáde. KP, bó bá bẹ bá dẹ̀ máa type ẹ̀, kẹ́ type ẹ̀, KP_wardrobe.
Bẹ́ẹ̀ ni, mo tiẹ̀ bá wọn type ẹ̀ náà ni.
Ìkan dẹ̀ wà, KP gift àti yẹn. Ẹ̀hẹ́n.
Underscore
KP_wardrobe, ẹ̀hẹ́n, ìkan nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ lọ bá mi tẹ̀lé wọn. Ṣe ti rí ọgbọ́n ṣe? She's full of wealth of knowledge, ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Kí ni kejì? KP_gift
Gift registry.
Gift registry. Ṣe tún gbọ́ yẹn? Ìwọ lọ, èmi náà gbọ́dọ̀ wá nǹkan kan ṣe o. Ó yá, mò ń gbọ́ kẹta. Èmi náà gbọ́dọ̀ wá nǹkan kan ṣe. Kí lẹ́ni yìí kọ bẹ́ẹ̀ yẹn o? Ẹnìkan ti kọ nǹkan kan síbẹ̀ yẹn. Kí ni eléyìí? KP
KP_fruits.
KP_fruits. Ẹ jọ̀ọ́, ẹ lọ́wọ́ mi tẹ̀lé mẹ́tẹ̀ẹ̀ta. Bẹ́ẹ̀ mi náà bá ti ṣe tán báyìí, kan lèmi tiẹ̀ sì tẹ̀lé tẹ́lẹ̀, mo máa lọ tẹ̀lé méjèèjì láti máa fojú mi ló ń jẹ. Ẹnìkan ti kọ nǹkan síbẹ̀, ó ní KP KP, ẹ kú iṣẹ́ takuntakun. Ìyẹn ni Adérìnmọ́lá.
Àwọn sister mi nìyẹn.
Ẹ́?
Àwọn sister mi tàjọ wà ní group tàjọ wà ní.
Ẹ ṣe gan ni, ẹ lọ́wọ́ mi tẹ̀lé wọn, kẹ̀dẹ̀ bá mi kẹ̀dẹ̀ tẹ̀lé mi náà, real talk underscore mommy ẹ with underscore mommy underscore j. Ẹ tẹ̀lé mi náà. Ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé arábìnrin yìí, KP yìí, Olúwarẹ̀mílẹ́kùn yìí, ṣé mo gbà á? Olúwarẹ̀mílẹ́kùn, ẹ ti rí pé a kàn gbé àwọn èèyàn wá sórí ètò ìrìn àjò yìí. In fact, ẹ jọ ṣe wà lórí Facebook?
Bẹ́ẹ̀ ni mà. Rẹ̀mílẹ́kún Kẹ́hìndé.
Kí lẹ ṣe lórí Facebook?
Rẹ̀mílẹ́kún Kẹ́hìndé. Màá kọ́ sí.
Ẹ kọ síbẹ̀ pé mo fẹ́ gbé yín wá sí orí mo ní Facebook group. They are women, just women, and lẹ́yìn pé wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ, mo tún máa ń gbìyànjú pé wọ́n gbọ́dọ̀ dángájíá nínú iṣẹ́ ọwọ́ wọn. Mo tún máa ń gbìyànjú pé wọ́n gbọ́dọ̀ iṣẹ́ ọwọ́ wọn gbọ́dọ̀ tó wọn jẹ. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, máa fẹ́ kẹ́ ẹ wá bá mi bá wọn sọ̀rọ̀. Instagram ló kù ìṣẹ́jú kan fún wa. Kẹ́ ẹ wá bá mi bá wọn sọ̀rọ̀ nítorí pé obìnrin nìyí, obìnrin bí ọkùnrin, one woman battalion. Kò dẹ̀ ní rẹ̀ yìí o. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣàìsàn.
Ẹ ní fàìsàn lò yókù ayé yín. Gbogbo bí Ọlọ́run ṣe ń lànà fún yín, tẹ́ ń lù tó ń dún, bẹ́ẹ̀ lọ́lọ́run máa lànà fún yín. Á dẹ̀ máa rán àwọn èèyàn tì yín, àwọn olóore, àwọn aláàánú, àwọn èèyàn ńláńlá lọ́lọ́run máa kó tì yín lágbára Ọlọ́run. Ah, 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 no, ẹ jọ mi lójú, ẹ jọ mi lójú. Mo rí pé no, ẹ dángájíá. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, ṣé ti rí pé kò dìgbà tá a bá ṣiṣẹ́ ìjọba sẹ́ẹ̀, kò dìgbà tá a bá ṣiṣẹ́ ìjọba? Nǹkan kan wà nínú àgọ́ ara. Nígbà táwọn rò pé iṣẹ́ ìjọba nìkan làwọn fẹ́ ṣe, àṣẹ Ọlọ́run tiẹ̀ gbin okun àtagbára sínú wọn. Ọlọ́run gbin ọgbọ́n sí ọpọlọ wọn tó jẹ́ pé àwọn nǹkan tó lè ṣe, tó máa dáa fún wọn, àṣọ wà nínú ọwọ́ wọn, ó wà nínú ọkàn wọn, ó wà nínú ara wọn. Àwọn kẹ̀ ń lé iṣẹ́ ìjọba ká. Nísìnyí wọ́n pè wọ́n síṣẹ́ ìjọba, mi ò rò pé wọ́n aráyè ṣiṣẹ́ ìjọba yẹn, nítorí pé èèyàn tó ti kọrin mẹ́ta wọlé, tó tún fẹ́ máa ṣe academy, tó tún lóun l'academy, tóun ní gbogbo ẹ̀, báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́ ìjọba? Ẹ má jẹ́ aṣọ̀lẹ̀ o, ẹ má jẹ́ àṣe ìmẹ́lẹ́. Kí lẹni ikọ̀ síbẹ̀? Ó ní ẹ̀yin náà ẹ kú iṣẹ́ gidigidi, akọ́nilédè Yorùbá. Akọ́nilédè Yorùbá, sẹ́yìn náà wá kọ́ mi lédè Yorùbá. Ṣé a ti
Ara àwọn sister mi náà nìyẹn, ara àwọn sister mi nìyẹn.
Sister yìí, akọ́nilédè Yorùbá, ó dà, ẹ̀yin náà wá tó wá kọ́ mi lédè Yorùbá o. Ṣé àwọn náà ṣiṣẹ́ ìjọba ni àbọ̀ ń ṣiṣẹ́ ara wọn?
Iṣẹ́ ara wọn ni o. Wọ́n tiẹ̀ máa ń kó wọn ọmọ láti Amẹ́ríkà, láti Canada. Wọ́n máa ń ṣe online.
Àátúpẹ̀ yìí náà wà lọ, bàbá ti pè yín, ẹ̀yin náà jẹ́ wa o. Ṣe rí pé ẹ jọ.